One completely.
Ọba tó ń sọ̀rọ̀ ayé wa dayọ̀.
The one that turns one's issue to joy.
Ọba tó ń bá wa mú rírí jáde nínú àìrí.
The one that is bringing out sin from unseen.
Ọba tó ń ba ṣé ọ̀tá jẹ́.
The one that is destroying the work of the enemy.
Ọba tó ń ba ṣé òkùnkùn jẹ́.
The God that is destroying the work of the darkness one.
Ọba tó ń sún ayé wa síwájú.
The God that is moving our life forward.
Ọba tí ò sọ wá dèrò ẹ̀yìn.
The God that did not allow us to become the backward people.
Bí ọ̀tá ti lanu, bí òkùnkùn ti lanu láti gbé wa mì.
As the enemy opened their mouth, as the darkness one opened their mouth to swallow us, the Lord shut up their mouth.
Ọlọ́run pa wọ́n ní ẹnu mọ́. Ó mà ṣe Ọlọ́run tó pa ọ̀tá lẹ́nu mọ́.
Thank you, the God that shut the mouth of the enemy.
Ó ṣe Ọlọ́run tó pòkùnkùn lẹ́nu mọ́.
Thank you, the God that shut up the mouth of the darkness one.
Kìnìún ayé òjò gbé wa mì.
The lion of the world didn't allow to swallow us.
Òjò gbé àwọn ọmọ tàbí aya tàbí ọkọ àwọn ènìyàn wọ̀nyí.
He didn't allow them to swallow our children, our husband, our wife.
Ó mà ṣe olùdáǹdè wa o, olùràpadà wa, Ọlọ́run tó ń tì wá lẹ́yìn, tí ò jẹ́ kójú ó tì wá, ọba tí ò jẹ́ kílẹ̀ ó ti lanu kó ti gbé wa mì.
Thank you, our Savior, our Redeemer, the God that is backing us, that didn't allow us to be put to shame. The God that did not allow the earth to open up and swallow us.
Ọlọ́run ó mà ṣe é, ó tóbi púpọ̀, àjẹ́rìí rẹ, ó lágbára púpọ̀, àmọ̀rírì rẹ.
Thank you, God. You are so big. Oh, we are testifying to you. You are so powerful. Oh, we appreciate you.
Ọlọ́run ó yá gba ọpẹ́ wa.
Lord, accept our thanks. Amen.
Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa.
In the name of the Lord, accept our praise. Amen.
A dúpẹ́ ìgbà tí oṣù yìí ti bẹ̀rẹ̀.
We thank you since the beginning of this month.
A dúpẹ́ gbogbo ìgbésẹ̀ wa pátápátá.
Thank you for all the steps that we have taken.
Bí kò ṣe wọ Ọlọ́run ló ń bá wa gbé ìgbésẹ̀ náà.
If not for you, Jehovah, that is taking those steps with us, we would have taken the step of death.
Àbá ti gbé ìgbésẹ̀ lé ikú lọ́wọ́. Bí kò bá ṣe wọ ló bá wa gbé ìgbésẹ̀ náà.
If not you that is taking the step with us, we would have taken the step into sickness.
Àbá ti gbé ìgbésẹ̀ sínú àrùn. Bí ó bá ṣe wọ́n la bá gbé ìgbésẹ̀ náà.
If not that you are the one that is taking the step with us, we would have taken steps into the hands of the enemy.
Àbá ti gbé ìgbésẹ̀ sí ọwọ́ ọ̀tá. Ó ṣé ọba tó ń pa ìṣiṣẹ́ wa mọ́.
Thank you, the God that is preserving our footsteps.
Ọba tó ń tọ́ ìṣiṣẹ́ wa.
Thank you, the one that is preserving our footsteps.
Ọba tí ò jẹ́ ká ṣi ẹsẹ̀ gbé.
He did not allow us to misstep.
Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept our thanks, amen.
Olùràpadà gba ìyìn wa.
Savior, accept our praise, amen.
Ó mà ṣe ọba ńlá alágbára gíga.
Thank you, the big God, the most powerful God.
Ọlọ́run tó tóbi púpọ̀.
The God that is so mighty, the merciful God.
Ọlọ́run aláàánú. Bá a ti dẹ́ṣẹ̀ tó lóṣù yìí, síbẹ̀ àánú rẹ̀ ń farahàn.
As we have committed a lot of sin this month, see, your mercy is showing up for us.
À ń rọwọ́ àánú ìwọ Ọlọ́run lórí ayé wa, lórí ilé wa.
We are seeing your hand of mercy over our life, over our home.
Àánú ń gbé àìṣedéédé wa mì.
Your mercy is swallowing out our shortcomings.
Ọlọ́run tó fàánú bá wa rìnrìn àjò oṣù yìí.
The God that is journeying with us with mercy in the month of April.
Lórúkọ Jésù gba ọpẹ́ wa.
In the name of Jesus, Lord, accept our thanks, amen.
Olùràpadà gba ìyìn wa.
Our Redeemer, accept our praise, amen.
Ọlọ́run alágbára gba ọpẹ́ wa.
The powerful God, accept our thanks, amen.
Ǹjẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa, ẹlẹ́ṣẹ̀ ni àwa ń ṣe.
All our sins. We are sinners.
Èmi yìí ẹlẹ́ṣẹ̀ ni mí.
The man of God is testifying that is a sinner.
Àwọn ènìyàn wọ̀nyí ẹlẹ́ṣẹ̀ ni wọ́n.
We are also sinners.
Gbogbo wa yìí ẹlẹ́ṣẹ̀ ni wá.
All of us are sinners.
Nínú ẹ̀ṣẹ̀ la gbé lóyún wa.
Oh, in sin we were conceived.
Nínú ẹ̀ṣẹ̀ la bí wa sí.
In sin we were given birth to.
Ojoojúmọ́ la ń dẹ́ṣẹ̀.
Every day we commit sin.
À ń rìn nínú ẹ̀ṣẹ̀.
We are journeying in sin.
Ìwò wa ní ọ̀pọ̀ ìgbà ẹ̀ṣẹ̀ ni. Ìwò wa ní ọ̀pọ̀ ìgbà ẹ̀ṣẹ̀ ni.
Our look of the time is sin.
Ìsọ̀rọ̀ wa ní ìgbà míì ẹ̀ṣẹ̀ ni.
The way we speak is sinful.
Ṣùgbọ́n òun lo àánú láti dárí ẹ̀ṣẹ̀ jì wá.
But you are using your mercy to forgive us our sin.
A bẹ̀ ọ́ lálẹ́ yìí o.
We beg you tonight.
Gbogbo àìṣedéédé wa.
All our shortcomings.
Olúwa fàánú dáríjì wá.
Lord, use your mercy to forgive us, amen.
Fi àánú dáríjì wá.
Use your mercy to forgive us, amen.
Àṣàmì fàánú dáríjì wá.
Use your mercy to forgive us, amen.
Ẹ̀yin èèyàn wọ̀nyí, ayé tá a wà yìí, ayé ogun ńlá ni.
You people, the world that we are in is the world of big warfare.
Ibùgbé ìkà ni ayé yìí.
We are dwelling in the place of wickedness.
Ibùgbé ọ̀dájú ni ayé yìí.
Oh, in the place of many people.
Ènìyàn ò lè gbé ayé yìí bí kò bá ní agbára Ọlọ́run nínú.
No one can live in this world if you don't have the power of God in you.
Bí ènìyàn ò bá ní agbára Ọlọ́run nínú, oṣó yóò dènà ènìyàn.
If you do not have the power of God in you, the wizard will hinder one.
Àjẹ́ yóò dènà ènìyàn.
The witches will hinder one.
Ẹlẹ́mìí òkùnkùn yóò dènà ènìyàn.
The darkness one will hinder the way.
Wọ́n ṣe àyídáyídá májẹ̀mú rere ayé ènìyàn.
Oh, they will do exchange of the good destiny.
Wọ́n ṣe pàṣípààrọ̀ ògo tó ń bẹ nínú ayé yẹn.
They will exchange the good glory.
Wọ́n lè sọ ìrìn àjò 20 ọdún di ìrìn àjò 100 ọdún.
They can turn the journey of 50 years to the year of we are asking for power.
A béèrè agbára rẹ. A béèrè agbára rẹ.
We are asking for your power.
Olúwa ró wa ní agbára.
Lord, empower us, amen.
Olúwa ró wa ní agbára.
Empower us, amen.
Bẹ́ẹ̀ ni ẹ bá rí ní agbára Ọlọ́run, ikú máa ń sá fúrú ẹni bẹ́ẹ̀ ni.
If one should have the power of God, death will run away.
Agbára tí ikú ń sá fún ọ.
The power that death will run away from.
Bí ènìyàn bá ní agbára Ọlọ́run, àrùn tàbí àìsàn máa ń sá fúrú ẹni bẹ́ẹ̀.
If one should have the power of God, sickness and infirmity will run.
Agbára tí àìsàn ń sá fún.
The power that sickness will run away from.
Agbára tí àìní ń sá fún.
The sickness, the power that lack will run away.
Àní agbára Ọlọ́run alààyè.
The power of the Almighty God.
Lálẹ́ yìí lórúkọ Jésù gbé agbára rẹ wọ̀ wá.
Tonight, Lord, bestow it upon us, amen.
Ló wà ní agbára.
Power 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 us, power us, power us, power us,
Ló wà ní agbára. Ló wà ní agbára. Ló wà ní agbára.
The enemy is seated.
Tí wọ́n kẹ́ pàkúté wọn sí.
Where they have set their traps.
Tí wọ́n kẹ́ pàkúté wọn sí.
Where they have hidden their traps.
Tí wọ́n ń retí àti fi kẹ́ pàkúté mú wa.
They are waiting to catch us with their trap.
Agbára ńlá.
Power, the big power.
Agbára Ọlọ́run alààyè.
The power of the living God.
Agbára ńlá.
The big power.
Agbára Ọlọ́run alààyè.
The power of the living God.
Tí ó ti ọ̀tá.
That will push the enemy to their own trap that they have set.
Sí ẹni pàkúté tí ó dẹ̀ sílẹ̀. A kọ wípé àwọn wọn tí wọ́n dè sílẹ̀.
It is written that their trap that they have set.
Ó mú àwọn ohun tìka lára wọn.
Catch them into it.
Agbára tí ó ti ọ̀tá sẹ́nu pàkúté tó dẹ̀ sílẹ̀.
The power that will push the enemy into the trap that they have
Agbára Olúwa gbé wọ̀.
Lord, bestow it upon us. Amen.
Mo súre fún ẹ.
The man of God is
Lórúkọ Jésù, ẹ̀wọ̀n ayé ò ní mú ọ.
Trap of the world will not capture us.
Mú ọ. Mú ọ.
Of the enemy will not capture us.
Àwọn ayé kò ní mú ọ.
Of the enemy will not
Àwọn ayé kò ní mú ọ.
Of the enemy of the world will not capture us.
Àwọn ayé kò ní mú ọ. Àdúgbò gbọ́ ògo ní forúkọ.
Because you have glory be to your holy name.
Ǹjẹ́ o wà ń bí?
Are you here tonight?
Ìṣẹ̀dá ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Your destiny is in Nigeria, where they have tied it down.
Èyí tá a dì mọ́lẹ̀ ń bẹ̀. Tí ò jẹ́ kí ìrìn àjò ẹ
That they allow the journey
kó bá mu níbi tó wà.
to be like the Lord has written it in this nation.
Báyìí lolúwa àwọn ọmọ.
Thus says the Lord of hosts.
Gbogbo àyànmọ́ tá a dì mọ́lẹ̀
Every destiny that is tied down from Nigeria, the destinies that are tied down from the homes of the father, the destinies that are tied down from the homes of the husband, destinies that are tied from the house that you
láti orílẹ̀-èdè Nàìjíríà. Àyànmọ́ tá a dì mọ́lẹ̀ láti ilé bàbá. Àyànmọ́ tá a dì mọ́lẹ̀ láti ilé ọkọ tàbí àná. Àyànmọ́ tá a dì mọ́lẹ̀ láti inú ilé tó bí ẹ sí. Àyànmọ́ tá a so mọ́lẹ̀ ní yàrá àkọ́kọ́ tó o sùn sí.
destiny that is tied down the first room that is
Lónìí kò gbọdọ̀ bí ọlá.
today, not tomorrow.
Olúwa tú ẹ sílẹ̀. Olúwa tú ẹ sílẹ̀. Olúwa tú ẹ sílẹ̀.
Lord, set us free.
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 Adúpẹ́ pọ̀ gbọ́ ògo forúkọ rẹ̀.
Thank you because you have glory.
O ti dáhùn ògo forúkọ rẹ̀.
You have answered glory Jesus' mighty name, amen, amen, and amen.
Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká lanu ká bẹ̀rẹ̀ sí í kọrin ọpẹ́.
Let us open our mouth and sing the song of thanks.
Ní alẹ́ yìí mo fẹ́ kó o kọrin ọpẹ́ ńlá sí Ọlọ́run.
The man of God wants us to sing the song of thanksgiving.
Wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó bá láṣejù ẹ pọ̀, ìwọ náà gbà pàṣejù ẹ ṣe é láṣejù.
The one that is very close to you, if you say your own is too much, as long as the Lord will hear our voice, let us sing the song of thanks.
Kọ́lọ́run ṣáà ti gbóhùn tiẹ̀ ni. Ó yá, ẹ jẹ́ ká kọrin ọpẹ́ ńlá kan sí Ọlọ́run. Kọrin ọpẹ́ sí Ọlọ́run.
Thank you,
Ọpẹ́ ni ó máa kọ sí bàbá.
Jesus.
Orin ìyìn lèmi ó máa kọ. Ajagun ṣẹ́gun ó ti jà ó ti ṣẹ́gun fèmí. Orin ọpẹ́ ni ó máa kọ sí bàbá. Láàrin ọ̀pọ̀ ẹ̀dá nílé ayé, láàrin àwọn ènìyàn tó sàn jù mí lọ, ló ti kà mí yẹ o láti máa yìn ọ́. Ta ni n bá fi Ọlọ́run mi wé? Amen. Ẹ jẹ́ á porúkọ Jésù gbà mẹ́ta pé Olúwa mo dúpẹ́ torí pé kí oṣù tó parí, gbogbo ọ̀tá tó yí ayé mi ká, torí pé wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn.
Let's call the name of Jesus. Lord, I'm grateful because for this month we every enemy that is surrounding use their hand to destroy themselves.
Olúwa mo dúpẹ́ pé gbogbo ọ̀tá tó yí ilé mi ká, kí oṣù yìí tó parí, wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn.
Lord, I thank enemy that surrounds for this month, their hand to destroy
Ẹ jẹ́ á gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus, Father, in the name of Father, in the mighty name of my Lord and my God, I thank you. Because the enemy that is surrounding my life, surrounding the life of my children, they will use their hand to destroy themselves.
Olúwa mo dúpẹ́ pé gbogbo ọ̀tá tó yí mi ká, tó yí ilé mi ká, tó yí iṣẹ́ mi ká, tó yí ìrìn àjò mi ká, tó yí ìdáwọ́lé mi ká.
Lord, I thank you that every enemy that surround my life, that surround my home, that surround my job, that surround the journey of my life, that surround everything I lay my hands upon.
Mo dúpẹ́ pé wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn.
Lord, I thank you because they will use their own hand to destroy themselves.
Jẹ́ á dúpẹ́, jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let us thank the Lord. Lord, I thank you.
Jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lord, I thank you. Lord, I thank you.
Ọ̀tá tó yí àwọn ọmọ àti aya mi ká.
That the enemy that surround the life and the destiny of my children and my husband, that they will use their own hands to destroy themselves.
Mo dúpẹ́ pé wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn. Wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn.
In the name of Jesus, that the enemies will use their hands to destroy themselves.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, amen, amen, and amen.
Inú ènìyàn burú púpọ̀ gan.
The heart of man is desperately wicked.
And èrò tó wà ń bẹ̀ ó kún fún ìbàjẹ́ púpọ̀.
The thought that is inside of them is full of wickedness.
Ó mọ̀ wípé àwọn àdúrà kan wà pé tí a bá ń gbà pé kí Ọlọ́run san ẹ̀san fún ọ̀tá.
When we are praying that the Lord should judge the enemy according to the works of their hands, They are so angry.
gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn, inú máa ń bí wọn. Torí wọ́n like láti fi ọ̀pọ̀ nǹkan tí ò dáa lọ yàn.
They want to put evil on people, but they don't want it to come on them.
Àwọn ò fẹ́ kó wá sórí Bọ́ ìwọ ni kó gbàdúrà jàre, ìwọ àyànfẹ́.
They don't want it to come on them. It's we, beloved, that we should pray.
Má jẹ́ kọ́ta ó nawọ́ sí ayé ẹ̀ kó bàjẹ́.
Don't let the enemy stretch their hands into our life and destroy it.
Kó tó di kó tó di pé wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Before we will start praying.
Yá bẹ̀rẹ̀ láti inú ọpẹ́ báyìí.
Let us start from thanksgiving.
Olúwa, mo dúpẹ́ pé kí oṣù yìí tó parí, gbogbo ọ̀tá tó yí mi ká, wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn.
Lord, I thank you before this month will expire. Every enemy that is surrounding my life, they will use their hands to destroy themselves.
Wọ́n ní ká kọ́kọ́ fi iná dánra wa wò náà.
They said it's good for us to use fire to start try ourselves before we use it on other people.
Ká tó fi dán ọmọnìkejì wò. Ẹ jẹ́ gbàdúrà jọ, àyànfẹ́.
Let us pray.
Olúwa, mo dúpẹ́ kí oṣù yìí tó parí, gbogbo ọ̀tá tó yí mi ká, wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn.
Lord, I thank you that before this month every enemy that is use their own hands.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Father, in the mighty name of Jesus.
Ọlọ́run, mo dúpẹ́ pé gbogbo ọ̀tá tó yí mi ká, tó yí ilé mi ká, tó yí iṣẹ́ mi ká, tó yí ìrìn àjò mi ká, tó yí ẹbí mi ká, tó yí ìjọ wa ká.
Lord, I thank you that before this month of April will expire, every enemy that is surrounding my life, my home, my children, my my life, the journey of the life of Lord, that the enemy will use their hands to destroy themselves.
Olúwa, mo dúpẹ́ pé wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn. Gbogbo ọ̀tá tó yí mi ká, tó yí ilé mi ká, tó yí iṣẹ́ mi ká, tó yí ìrìn àjò mi ká, tó yí ìdáwọ́lé mi ká.
Enemy that surround my life, that surround my home, Surround everything that I lay my hands Lord, I
Olúwa, mo dúpẹ́ wípé wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn.
use their own hands to Let us thank the Lord.
Ó jẹ́ dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jọ.
Let us thank the Lord.
Ọ̀tá tó yí àwọn ọmọ mi ká, mo dúpẹ́ pé wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn.
The enemies that surround the life of my children. Lord, I thank you because they will use their own hands before this month will expire.
Kí oṣù yóò tó parí. Ọlọ́run ó máa ṣe.
The enemy that surrounding my life and the destiny of my children. Lord, I thank you because the enemies will use their own hands to destroy their life.
Lórí gbogbo ọ̀tá tó yí mi ká, wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn.
The enemy will use their own hands to destroy themselves.
Jésù Olúwa wa.
In the mighty name of Jesus Christ. Amen, amen, and amen.
Olúwa, mo dúpẹ́ wípé gbogbo ọ̀tá aláìgbọràn, mo dúpẹ́ pé wọ́n Ọlọ́run yóò nà lẹ́gbàá.
Lord, I thank you that all the stubborn enemies. Lord, I thank you because you will whip all the stubborn enemies.
Ọmọ tí ò bá gbọ́ràn, ènìyàn máa ń fún lẹ́gbàá ni.
Any child that is stubborn, they whip them.
Ọ̀tá tí ò bá gbọ́ràn, ó dáa kọ́lọ́hun kó fún lẹ́gbàá.
The enemy that are stubborn, it is good that the Lord should whip them.
Ọlọ́run, mo dúpẹ́ pé ọ̀tá tí ò yí gbọ́ kì í gbọ́ràn.
Lord, I thank you that the enemy, the stubborn enemy that refuse to let go.
Ọ̀tá tí ò gbọ́ tí ò gbà lórí ọ̀rọ̀ tí ò gbọ́ tí ò gbà lórí ọ̀rọ̀ ayé mi.
The enemy that refuse to let go, that are stubborn over the issues of my life.
Mo dúpẹ́ pé Ọlọ́run yóò nà lẹ́gbàá.
Lord, I thank you because you
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Father, in the mighty name of Jesus. Jehovah, my God, I thank you.
Ọ̀tá tí kì í gbọ́ tí kì í gbà.
Because all the stubborn enemy that refuse to let go.
Lórí ọ̀rọ̀ mi, lórí ilé mi, lórí ìrìn àjò mi, lórí ìdáwọ́lé mi, mo dúpẹ́ pé Ọlọ́run yóò nà lẹ́gbàá.
Over the issue of my life, over my home, over the journey of my life, over the lives of my children, over everything I lay my hands upon. Lord, I thank you because you will whip such stubborn enemies.
Ọjà gbàdúrà yẹn dáadáa. Màmá yẹn gbàdúrà.
Lord, I thank you Enemies over the issue of
Ọ̀tá lórí àwọn ọmọ mi. Mo dúpẹ́ pé wọ́n Ọlọ́run yóò nà lẹ́gbàá.
Thank you because you will whip the stubborn enemy over the journey of my life, over everything I lay my hands upon.
Ọ̀tá kì í gbọ́ kì í gbà. Lórí ìrìn àjò mi, lórí ìdáwọ́lé mi. Mo dúpẹ́ pé wọ́n Ọlọ́run yóò nà lẹ́gbàá.
Lord, I thank you because you, Jehovah, you will whip them.
Ọlọ́run yóò nà ní ẹgbàá.
You will whip them. Lord, I thank you You will whip enemies.
Ó nà ní ẹgbàá. Yes.
In Lord, I thank you because you
Olúwa, mo dúpẹ́ pé Ọlọ́run yóò nà lẹ́gbàá. Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ẹ já lọ sọ fún Ọlọ́run.
Amen. Let us go and tell the Lord.
Olúwa, àánú ni mò ń béèrè.
Lord, I'm asking for mercy.
Olúwa, rán àánú sí mi.
Lord, send mercy to me.
Kí oṣù yìí tó parí.
Before this month will expire.
Ọlọ́run, rán àánú sí mi.
Lord, send mercy to me.
Rán àánú sí ilé mi.
Send mercy to my home.
Kí oṣù April tó parí.
Before the month of April will expire.
Ọlọ́run, rán àánú sí mi.
Send mercy.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus.
Ní orúkọ Jésù, ó gbàdúrà.
Father, you are not praying.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Olúwa, ní oṣù April kó tó parí.
Lord, in this month of April, before it will expire, Lord, send mercy to me.
Olúwa, rán àánú sí mi. Olúwa, rán àánú sí mi.
Lord, send mercy to me.
Ó gbàdúrà o.
Send mercy to my children. In the name of Jesus.
Olúwa, rán àánú sí mi.
Lord, before this month of April will expire.
Olúwa, rán àánú sí mi. Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà.
Send mercy to me.
Olúwa, rán àánú sí mi.
Lord, send mercy to me.
Olúwa, rán àánú sí mi. Olúwa, rán àánú sí mi.
Send mercy to my Lord, send mercy.
Olúwa, rán àánú sí mi. Kí April yìí tó parí. Ọlọ́run, rán àánú sí mi. Olúwa, rán àánú sí mi.
Lord, send mercy to me.
Èmi àti ilé mi.
Me and my household.
Kí oṣù April yìí tó parí.
Before this month of April will expire.
Olúwa, rán àánú sí mi.
Lord, please send mercy to me and my household.
Lórí ohun tí mo ń là kọjá.
Over everything that Send mercy to me.
Àánú ni kò rán sí mi. Lórí ohun tí mo ń dáwọ́lé.
Send mercy to my children.
Àánú ni kò rán sí mi.
Over everything that we lay our hands upon.
Lórí ìrìn àjò mi gbogbo.
Jehovah, send mercy to Over the journey of our Lord, in this month of April, before it will expire.
Àánú ni kò rán sí mi. Olúwa, lóṣù April yìí kó tó parí. Ẹ rán àánú sí mi.
Send mercy to me.
Ọlọ́run, rán àánú sí mi.
Lord, send mercy to me.
Olúwa, rán àánú sí mi.
Lord, send mercy to me. Send mercy to my children.
Àánú ni kò rán sí mi o.
Lord, please send mercy to me.
Rán àánú sí mi.
Send
Yìí tó parí.
I need your mercy before this month Lord, send mercy.
Olúwa rán àánú sí mi. Rán àánú sí mi.
Send mercy to me.
Lanu gbàdúrà mà.
Open your mouth, man.
Rán àánú sí mi.
Send mercy to me. In Jesus' mighty name, amen, amen, and amen.
Jésù Olúwa wa. Wo bí ibi tí àánú bá ti fọhùn.
Where mercy will speak out,
Ènìyàn ò nílò láti sọ̀rọ̀ ńbẹ̀.
that person need not speak there.
Àánú ni yóò sọ̀rọ̀ fún yàn.
It's mercy that will speak on one's behalf.
Àánú ni yóò sọ̀rọ̀ fún yàn.
Mercy will speak on one's behalf.
Ibi tí àánú bá ti sọ̀rọ̀, ènìyàn ò nílò láti sọ̀rọ̀ ńbẹ̀.
Where mercy will speak, that human being does not need to speak.
Àánú ni yóò ṣiṣẹ́ ibẹ̀.
Mercy that will do the work.
Ẹ jẹ́ á porúkọ Jésù dáadáa.
Call the name of Jesus Christ.
Olúwa, nínú oṣù April yìí, Olúwa rán àánú sí mi.
This month of April, Send mercy to me.
Àtèmi àtilé mi, Olúwa rán àánú sí wa.
And my household. Send mercy.
Ẹ jẹ́ á gbóhùn sókè, ó yá àdúrà. Olúwa rán àánú sí mi. Kí oṣù yìí ó tó parí, Olúwa rán àánú sí mi. Kí oṣù April yìí kó tó parí, Olúwa rán àánú sí mi.
Send mercy to me and my household, O Lord.
Àtèmi àtàwọn ọmọ àti ilé mi, Olúwa rán àánú sí mi.
And my household. Send mercy to
Ọ̀rọ̀ àánú ju bó ti ń pè yẹn lọ.
Send mercy to
Olúwa rán àánú sí mi. Kí oṣù April kó tó parí, Ọlọ́run rán àánú sí mi.
Before the month of April Lord, please send mercy to me.
Olúwa rán àánú sí mi.
Lord, please send mercy to me.
Olúwa rán àánú sí mi.
Lord, please send mercy to me.
Olúwa rán àánú sí mi.
Lord, please send mercy to me.
Olúwa rán àánú sí mi.
Lord, please send mercy to me.
Olúwa rán àánú sí mi.
Send mercy to me.
Olúwa rán àánú sí mi.
Send mercy to me.
Jésù Olúwa wa.
Mighty name, amen, amen and amen.
Ó dẹ̀ dùn mí bí ọ̀pọ̀ yín ti ń gbàdúrà yẹn o.
The man of God does not like the way a lot of us are praying.
Àánú, àánú, àánú lágbára gan.
We're asking for mercy. We're asking for mercy. Mercy is powerful.
Àánú lágbára gan.
Mercy is powerful.
Àánú máa ń yọ̀yàn nínú ewu.
Oh, mercy rescues one from evil.
Àánú máa ń lànà fún yàn.
Mercy always make way.
Àánú máa ń fòpin sí ìṣòro ayé.
Mercy always put an end to every hardship.
Olúwa, kí oṣù April kó tó parí, Olúwa rán àánú sí mi.
Lord, before the month of April will Lord, send mercy Send mercy.
Àánú ni kó rán sí mi. Ẹ jẹ́ á gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Father, in the mighty name of Jesus.
Olúwa, kóṣù April yìí tó parí, Olúwa rán àánú sí mi.
Before this month of April, Lord, send mercy to me. Lord, send mercy to me.
Olúwa, mo fẹ́ àánú rẹ.
We need your mercy, O Lord.
Olúwa rán àánú sí mi.
Lord, send mercy to me. Lord, send mercy to me, O Lord.
Olúwa rán àánú sí mi. Olúwa rán àánú sí mi.
Lord, send mercy to me.
Olúwa rán àánú sí mi.
Lord, send mercy to me.
Àánú ni mo fẹ́.
I need your mercy, O Lord.
Àánú ni mo béèrè.
Ask for mercy.
Oṣù kẹrin parí lọ.
Fourth month is about to expire.
Olúwa, àánú ni mo fẹ́.
Lord, I'm asking for
Rán sí mi. Rán sí ilé mi.
Send mercy to my house.
Rán sí mi.
Send mercy to me.
Olúwa rán àánú sí mi.
Lord, send mercy to me.
Olúwa rán àánú sí mi.
Lord, send mercy to me and my household.
Olúwa rán àánú sí mi.
Lord, send mercy to me and my household.
Olúwa rán àánú sí mi.
Lord, send mercy.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, amen, amen, and amen.
Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ á gbàdúrà. Táwọn màmá màmá ò bá gbàdúrà, ẹ jẹ́ sọ fọ́lọ́run.
Let us start.
Ìwọ ilẹ̀kùn àánú tó o ti tì mọ́ mi láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀, Olúwa, lónìí yìí, kí ilẹ̀ ó tó mọ́, Olúwa ṣílẹ̀kùn àánú náà fún mi.
You, the door of mercy that is shut against me since the beginning of this year. Lord, today, before dawn, Lord, open that door of mercy unto me.
Ilẹ̀kùn àánú tó ti tì mọ́ mi, Ọlọ́run ṣí kílẹ̀ ó tó mọ́.
The door of mercy that is shut against me. Lord, open it before dawn.
Láti àṣálẹ́ lọ, ilẹ̀kùn àánú máa ṣí fún mi.
Beginning from this midnight. Door of mercy be opened unto me.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run alààyè, Olúwa ṣílẹ̀kùn àánú fún mi.
Father, in the mighty name of Jesus. Jehovah, my God, I pray the living God. Lord, open the door of mercy unto me.
Olúwa, kí ilẹ̀ ó tó mọ́.
Lord, before dawn.
Ẹ gbàdúrà.
Lord, before dawn.
Ilẹ̀kùn àánú ṣí fún mi.
Open the door of mercy unto me.
Ilẹ̀kùn àánú ṣí fún mi.
Door of mercy be opened unto me and my household.
Ilẹ̀kùn àánú ṣí fún mi.
Door of mercy be opened unto me and my household.
Ilẹ̀kùn àánú ṣí fún mi.
Door of mercy be opened.
Kílẹ̀ ó tó mọ́.
Before dawn, O Lord.
Ọlọ́run ṣílẹ̀kùn àánú fún mi.
Lord, open the door of mercy.
Olúwa ṣílẹ̀kùn àánú fún mi.
Open the door of mercy.
Ilẹ̀kùn àánú ṣí fún mi.
Door of mercy be opened unto me.
Ọlọ́run aláàánú, ṣílẹ̀kùn àánú fún ilé mi.
The merciful God, open the door of mercy to my children.
Ìdílé mi, ṣílẹ̀kùn àánú fún wa.
Open the door of mercy unto my family.
Kí ilẹ̀ ó tó mọ́, ṣílẹ̀kùn àánú.
Before dawn, O Lord. Father, open the door.
Gbogbo ilẹ̀kùn àánú tó ti tì láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀, Olúwa lónìí kílẹ̀ ó tó mọ́, Ọlọ́run ṣílẹ̀kùn àánú náà fún mi.
All the door of mercy that is from the beginning of this month year. Lord, today, before dawn, Lord, open the door of mercy.
Ṣílẹ̀kùn àánú fún mi tọmọtọmọ.
Open the door of mercy for me and my children.
Ṣílẹ̀kùn àánú fún mi tilétilé mi.
Open the door of mercy for me and my
Ọlọ́run
Door of mercy be open.
Lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́.
In the name of the Father, the Son, and the Holy Spirit.
Ilẹ̀kùn àánú máa ṣí fún mi.
Door of mercy be open unto me.
Ilẹ̀kùn máa ṣí fún mi.
Door of mercy be open.
Ilẹ̀kùn máa ṣí fún mi. Ilẹ̀kùn àánú máa ṣí fún mi. Jésù Olúwa wa.
In Jesus' mighty name, amen, amen, and amen.
Ẹ̀yin brothers tó wà lẹ́yìn yẹn, pray dáadáa. Ẹ pray dáadáa. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run.
Let us start the Lord.
Olúwa, ilẹ̀kùn àánú tó ti tì láti ìgbà tọ́dún yìí ti bẹ̀rẹ̀.
Lord, the door of mercy that is shut since the beginning of this year.
Olúwa, lóru òní kílẹ̀ ó tó mọ́.
Lord, this midnight, Lord, open the door for me.
Ọlọ́run, ṣílẹ̀kùn náà fún mi. Gbogbo ilẹ̀kùn àánú tá a ti tì láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀.
The door of mercy that is shut. Right from the year, beginning of this year.
Ọlọ́run, ṣílẹ̀kùn àánú náà fún mi.
Lord, open the door of mercy.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbóhùn sókè, ó yá àdúrà.
Let us pray. Father, in the name of Jesus.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Father, in the name of Jesus. In the mighty Lord, all the door of mercy that is shut against me since the beginning of this year.
Ọlọ́run, gbogbo ilẹ̀kùn àánú èyí tó ti tì mọ́ mi láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀. Ọlọ́run alààyè, ṣílẹ̀kùn náà fún mi.
The living God, open such mercy door for me.
Olúwa, ṣí fún mi.
Open the door of mercy.
Olúwa, ṣí fún mi.
Open the door of mercy unto me.
Ṣílẹ̀kùn àánú fún mi.
Open the door of mercy unto my household.
Ṣílẹ̀kùn àánú fún ilé mi.
Open the door of mercy unto my household.
Ṣílẹ̀kùn àánú fún mi ní ìrìn àjò mi.
Open the door of mercy unto my family.
Olúwa, ilẹ̀kùn àánú tó ti tì láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀.
Unto my job. The door of mercy that is shut right from the beginning of this year.
Olúwa, kí ilẹ̀ ó tó mọ́, ṣílẹ̀kùn àánú fún mi.
Before dawn, oh Lord. Lord, open the door of mercy.
Ọlọ́run, ṣílẹ̀kùn àánú fún mi.
Lord, open the door of mercy.
Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi.
Lord, open the door of mercy unto me.
Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi.
Open the door of mercy unto me.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, amen, amen, and amen.
Ẹ jẹ́ gbàdúrà pé Olúwa, kí oṣù tó parí, Olúwa, fàánú wá mi rí.
Let us pray now. Lord, before this month will expire, Lord, locate me with mercy.
Olúwa, fàánú wá mi kàn.
Lord, locate me with mercy.
Fàánú wá mi rí.
Let mercy locate me.
Fàánú wá mi kàn.
Let mercy locate
Ẹ gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus.
Ní orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù.
Father, in the name of the Father, in the mighty name of Jesus.
Ọlọ́run, kí oṣù April yìí kó tó parí, Olúwa, fàánú wá mi rí.
Lord, before this month of April will expire, Lord, let your mercy locate me.
Ọlọ́run, fàánú wá mi kàn.
Lord, locate me with your mercy.
Àánú ìwọ Ọlọ́run, Olúwa, fi wá mi rí.
The mercy of the Lord. Lord, let it locate me.
Àánú ìwọ Ọlọ́run, Olúwa, fi wá mi kàn.
Your mercy, O Lord. Lord, let it locate me.
Mo béèrè fàánú rẹ.
I'm asking for your mercy.
Olúwa, fàánú wá mi rí.
Lord, let your mercy locate me.
Olúwa, fàánú wá mi kàn.
Let your mercy locate my children.
Kí oṣù April yìí kó tó parí, Ọlọ́run aláàánú, fàánú wá mi rí.
Before this month of April will expire. Lord, the merciful God, let your mercy locate me and my household.
Fàánú wá mi kàn.
Let your mercy locate me.
Mo béèrè àánú ní alẹ́ yìí. Fi àánú wá àwọn ọmọ mi rí. Fi àánú wá aya mi kàn.
Use your mercy to locate my husband, my children.
Fi àánú wá ilé mi rí.
Use your mercy to locate my household.
Fi àánú wá ìrìn àjò mi kàn.
Use your mercy to locate the journey of my Use your mercy to locate everything I do.
Fi àánú kan ìdáwọ́lé mi. Olúwa, fàánú wá mi rí.
Lord, use your mercy to locate me.
Olúwa, fàánú wá mi kàn.
Use your mercy to locate me.
Olúwa, fàánú wá mi rí.
Use your mercy to locate me.
Fàánú wá mi kàn.
Use your mercy to locate me.
Olúwa, fàánú wá mi rí.
Use your mercy to locate me.
Olúwa, fàánú wá mi kàn.
Use your mercy to locate me, O Lord.
Olúwa, fàánú wá mi rí.
Use your mercy to locate me.
Olúwa, fàánú wá mi kàn.
Use your mercy to locate me, O Lord.
Fàánú wá mi rí.
Use your mercy to locate me.
Fàánú wá mi kàn.
Use your mercy to locate me, O Lord.
Fi wá mi rí, fi wá mi kàn.
Use it to locate me.
Olúwa, fàánú wá mi rí.
Use your mercy to locate me and my Use your mercy.
Ọlọ́run, fàánú wá mi kàn. Ìwọ ni mo ní.
It's you that I have.
Ìwọ ni mo gbàgbọ́.
You are the one that I believe, Lord.
Ìwọ ni mo fẹ̀yìntì.
You are my backbone, Lord.
Mi ò lórìṣà tí mo ń kúnlẹ̀ fún.
I do not have any idol that I bow to.
Mi ò lórìṣà tí mo ń forí balẹ̀ fún.
I do not have any idol that I bow to.
Mi ò ní bàbá kan ní ìkọ̀kọ̀.
I do not have any father in hiding.
Ìwọ ni mo ní, Ọlọ́run.
You are the one that I have, Lord.
Fàánú wá mi rí.
Use your mercy to locate me.
April ò gbọ́dọ̀ lọ, Olúwa.
Ah, April must not go.
Mo gbọ́dọ̀ ráàánú ni. April ò gbọ́dọ̀ lọ.
Your mercy must locate me.
Mo gbọ́dọ̀ ríre ni.
I must be blessed.
Fàánú wá mi rí.
Let your mercy locate me.
Fàánú wá mi kàn.
Let your mercy locate my children.
Tọmọtaya mi.
In the name of Jesus.
Àánú wá mi rí.
Oh, April must not expire.
Àánú wá mi kàn.
Let your mercy locate my children, O Lord.
Àánú wá mi rí.
Let your mercy locate me and my household.
Fàánú wá mi kàn. Ọlọ́run, ṣàánú fún mi.
Lord, show me your mercy.
Fi àánú ẹ̀ wá mi rí.
Use your mercy to locate me.
Jẹ́ kí àánú ẹ̀ wá mi kàn.
Use your mercy to locate me, O Lord.
Ipò ojú kan ti sú mi.
This stagnant position, I'm tired of it.
Ipò ojú kan ti sú mi.
I'm tired of this stagnant position.
Ipò ojú kan ti sú mi.
I'm tired of this stagnant.
Ó gbọ́dọ̀ fàánú wá mi náà rí.
Lord, use your mercy to locate me and my children.
Ó gbọ́dọ̀ fàánú wá mi kàn.
Use your mercy to locate me and my household.
Olúwa, ṣé máa ti máa rìnrìn àjò mi lọ́rẹ̀ẹ́?
In the name of Jesus.
Ṣé ò wá ní ṣàánú mi?
Lord, would you show me your mercy?
Ó ṣàánú Ábúráhámù.
You showed Abraham mercy.
Ó fún ní ọmọ.
You gave him a son.
Ṣàánú èmi náà.
Show me mercy, O Lord.
Fàánú wá mi rí.
Use your mercy to locate me.
Fàánú wá mi kàn.
Use your mercy to locate me.
Fàánú wá mi rí. Fàánú wá mi kàn.
Use your mercy to locate me.
Fàánú wá mi rí.
Use your mercy to locate me.
Fàánú wá mi kàn.
Use your mercy to locate me.
Òkùnkùn ìdílé ò gbọdọ̀ borí.
Household darkness must not overcome.
Wọ́n ń dọdẹ àmì Olúwa.
Lord, show me your mercy.
Wọ́n ń yọ mí lẹ́nu.
They are disturbing me.
Ọ̀tá ilé àná ò jẹ́ ìsinmi.
The enemy from my husband's house don't allow me.
Ọ̀tá ìrìn àjò ti pọ̀ jù, Olúwa.
The enemies are so many.
Eléni ní alátakò ti pọ̀ jù.
The antagonist ones are too many.
Mo fẹ́ àánú ẹ.
I want your mercy, O Lord.
Fàánú ẹ̀ wá mi rí.
Use your mercy to locate.
Fàánú ẹ̀ wá mi kàn.
Use your mercy to locate my children.
Lálẹ́ yìí gángan ni.
This very night.
Fàánú wá mi rí.
Use your mercy to use your
Fàánú wá mi kàn.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Mo fẹ́ kó o tún àdúrà yẹn gbà.
The man of God wants us to repeat that prayer point.
Ó rí pé mi gan múra sí.
You see, the man of God too is praying.
Ó sọ fọ́lọ́run.
We will tell the Lord, this position that I do not like.
Ipò tí mo wà yìí tí ò tẹ́ mi lọ́rùn. Olúwa fàánú wá mi rí.
Lord, use your mercy to locate me.
Tó bá ti fàánú wá ẹ rí, á mú ẹ kúrò ní ipò ojú kan.
If the Lord should locate you, He will remove one from a stagnant position.
Tó bá fàánú wá ẹ kàn, á mú ẹ kúrò ní ipò ojú kan.
If he should locate us, He will remove us from that stagnant position to stagnancy.
Bóyá ogun ìdílé ló ń jà, bóyá ogun ìdílé ni wọ́n ń jà.
Is it the household warfare?
Táànú bá ti wá ẹ rí, tó bá ti wá ẹ kàn, ogun ìdílé kan máa tiẹ̀ sá lọ.
When mercy locates us, that household warfare will run away.
Olúwa lálẹ́ yìí fàánú wá mi rí.
Lord, this night, locate me with your mercy.
Oṣù April ò gbọdọ̀ kọjá Olúwa.
The month of April must not go.
Mo gbọdọ̀ ráàánú ni.
I must receive mercy.
Fàánú wá mi rí tilétilé.
Use your mercy to locate me and my household.
Fàánú wá mi kàn.
Lord, use your mercy to locate us.
Ẹ̀yin àyànfẹ́ mò ń bá wí ó yá àdúrà.
Beloved, Father, in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Father, in the name of Father, in the mighty name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
Jehovah, my God, I pray.
Lánú gbàdúrà bọ̀dá.
This month of April must not go.
Ọlọ́run aláàánú ni.
Lord, locate me with your mercy, O Lord.
Olúwa, April kù ọjọ́ díẹ̀.
Locate my children with your mercy, O Lord. Remaining few days, O Lord.
Ó kù ọjọ́ díẹ̀.
These remaining few days.
Àánú dà.
Where is mercy?
Fi wá mi rí.
Use mercy to locate me.
Àánú dà.
Where is mercy?
Fi wá mi kàn.
Use it to locate me, O Lord.
Fàánú wá mi rí.
Use your mercy to locate me.
Fàánú wá mi kàn.
Use your mercy to locate me, O Lord.
Ìran mi ò gbọ́dọ̀ tòṣì Olúwa.
And my family must not be poverty.
Bàbá mi ò gbọ́dọ̀ jagun.
I must not fight warfare.
Kémi ọmọ náà máa tún jagun.
For me to be fighting warfare.
Àánú ni mo fẹ́.
I want your mercy, O Lord.
Àánú tó ń yọ mi nínú ogun.
The mercy that rescues us from warfare.
Fi wá mi rí.
To locate me.
Fi wá mi kàn.
Mercy to locate my children.
Orílẹ̀-èdè mi ò gbọ́dọ̀ ṣẹ́rù.
I must not be slave in this nation.
Ọ̀nà mi gbọ́dọ̀ là.
Way must be open. The ways of my children must be open.
Fàánú wá mi rí.
Lord, locate my children with your mercy, O Lord.
Fàánú wá mi kàn.
Let your mercy locate my children.
Elédìí ò gbọ́dọ̀ borí mi.
Let your mercy locate me.
Alátakò ò gbọ́dọ̀ borí mi.
The antagonist one must not overpower me.
Ọ̀tá lẹ́nu iṣẹ́ ò gbọ́dọ̀ borí mi.
Enemy at work must not overcome me.
Ọ̀tá ìrìn àjò ìgbàgbọ́ ò gbọ́dọ̀ gbògo.
Enemy of the journey of Christianity,
Wọn ò gbọ́dọ̀ láwọn ti parí iṣẹ́ lórí mi.
they must not finish their work over my life.
Fàánú wá mi rí.
Use your mercy to locate me and my household.
Fàánú wá mi kàn.
Use your mercy to locate my children.
Fàánú wá mi rí.
Use your mercy to locate me.
Fàánú wá mi kàn.
Use your mercy to locate my husband.
Fàánú wá mi rí.
Use your mercy to locate my Use your mercy to locate me.
Fàánú wá mi kàn. Jésù Olúwa wa.
In Jesus' mighty name, amen, amen, and amen.
Ẹ̀yin ọkùnrin, ẹ pray lálẹ́ yìí.
Men, pray this night.
Ẹ pray gan.
Pray this night.
Nígbà tí Samuel délé Jésè, nígbà tí gbogbo ọmọ tó ń wájú wòlíì Samuel, tí kò sí kankan nínú wọn tí Ọlọ́run mú bí ọba.
When Samuel got to the home of Jesse, when all the children lined up before the prophet, there was none. The Lord did not choose any of them.
Ó kọjú sí bàbá yẹn pé Jésè pé ṣé ọmọ gbogbo ọmọ tó ń ní rèé ni?
He turned to Jesse. Are all these your children?
Ó ní kan wà ń bẹ̀ yẹn, ó wà ní oko ń bẹ̀ tó ń sọ àwọn àgùntàn.
He said there is one there. He's just there taking care of animals.
Kí ló wà rí? Àánú ló wà rí.
Mercy located him.
Bàbá wòlíì Samuel wípé a ò ní jókòó èyí títí tí ọmọ náà yóò fi dé.
The prophet Samuel said, we will not sit until this child will get here.
Àánú wárí, àánú sọdọ̀bà.
Mercy located him. And mercy made him king.
Ẹ pray lálẹ́ yìí, ó lè má ju torí èèyàn méjì lọ.
Pray tonight. It may not be more than because of two people.
Bẹ́ẹ̀ gbàdúrà yẹn bóyá wọ̀lẹ̀ nínú.
But pray. Maybe it's me.
Olúwa ní alẹ́ yìí kí oṣù yìí tó parí, fi àánú wá mi rí, fi àánú wá mi kàn láti alẹ́ kóṣù tó parí, fàánú wá mi kàn.
Lord, this night, before this month will expire, use your mercy to locate me. Use your mercy to locate me. From this night before this month will use your mercy.
Ẹgbẹ́ òsókè ó yá àdúrà
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Olúwa oṣù April ń parí lọ, bẹ̀rẹ̀ láti alẹ́ yìí lọ, fi àánú wá mi rí, fi àánú wá mi kàn.
Lord, this month of April is going to beginning from tonight. Lord, use your mercy to locate me. Use your mercy to locate my children.
Àánú ẹjọ́ wá mi náà rí, àánú ẹjọ́ wá mi kàn.
Lord, let your mercy locate me too. Let your mercy locate my children.
Olè apá ọ̀tún ó ti jalè Olúwa, ó jalè láṣẹ kí wọ́n máa gbẹ́lẹ́kù.
The thief on the right hand side. Oh, he was a thief. He was a thief. He was nailed to the cross.
Àánú wárí, ó pàdé rẹ ní paradíṣe.
Mercy located him. Oh, he met with the Lord in paradise.
Ó béèrè fún àánú lọ́wọ́ Jésù Kristi olùgbàlà.
He asked for mercy from the Lord Jesus Christ.
Pé Jésù ọmọ Dáfídì, rántí mi níjọba bàbá.
Jesus, son of David, remember me in your kingdom.
Ó ní lónìí ló pàdé mi ní paradíṣe.
He said, today you will meet with me in paradise.
Ó rà àánú tó tayọ gbà.
He received mercy.
Ọlọ́run èmi náà rẹ̀.
Lord, I am here. My children are here.
Ọlọ́run mi ò jalè, ọmọ rẹ lèmi.
Lord, I am not
Ayé mi ò gbọ́dọ̀ dúró lójú kan.
The life of my children
Ayé mi gbọ́dọ̀ tẹ̀síwájú.
The life of my children.
Ìlérí tó ṣe ń kọ́.
Promises that you have made.
Májẹ̀mú rẹ̀ dà.
Where is your covenant?
Bí ò bá sí àánú rẹ̀, ìlérí ẹ̀ ò lè ṣẹ.
If not for your mercy, Covenant and your
Májẹ̀mú ẹ̀ ò lè farahàn.
Your covenant cannot.
Mo béèrè àánú.
I'm asking for mercy tonight.
Fi wá mi rí.
Lord, let your mercy locate me.
Fi wá mi kàn.
Let your mercy locate me.
Ọ̀tá ń yọ̀ mí.
The enemy is making mockery of
Wọ́n yọ sùtì sórúkọ rẹ̀.
They are making mockery of
Tó mọ wòrán ní Olúwa.
Looking at me like
Tó mọ wòrán ní Olúwa.
Looking at me like this.
Fàánú wá mi rí.
Let your mercy locate me.
Fàánú wá mi kàn.
Let your mercy locate me.
Àánú ni kò fi wá mi rí.
Your mercy that I'm Let your mercy locate me.
Fàánú wá mi kàn. Fàánú wá mi rí.
Let your mercy locate me.
Fàánú wá mi kàn.
Let your mercy locate Let your mercy locate me.
Fàánú wá mi rí. Fàánú wá mi kàn.
Let your mercy locate me.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Ẹ jẹ́ àporúkọ Jésù màmẹ́ta.
Let's call the name of Jesus Christ three times.
Olúwa, fúnra rẹ̀ rán aláàánú sí mi.
Lord, by yourself, send me a helper.
Olúwa, kí oṣù April yìí tó parí.
Lord, before this month of April will expire,
Olúwa, kó ṣe kí ni? Kó rán aláàánú sí mi. Hallelujah.
Hallelujah.
Ó láìkẹ́.
I like it.
Èmi fẹ́ ń tèmi.
I like it. You don't want the Lord to send you a helper?
Aláàánú.
The one that will show you mercy.
Kí Ọlọ́run kó ràn sí ẹ.
That the Lord should send it to me.
Olúwa, kí oṣù yìí tó parí.
Lord, before this month of April will expire,
Inú máa ń bí mi. Ọ̀pọ̀ àwọn èèyàn tí ò mọ̀nà.
The ones that do not know the way.
Táwọn èèyàn tó wà láyìíká àwọn tó yẹ kó júwe ọ̀nà fún wọn.
When the people that are around them should show them the way.
Inú máa ń bí mi tí wọn ò bá júwe ọ̀nà fún wọn.
He's not happy when they don't show them the way.
Àìmọye ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ń di tèmi.
A lot of times the man of God will just take over other people's issues.
Ibi tí àwọn ènìyàn ti ń fọwọ́ bò òótọ́ lórí.
When they are like covering the truth.
Ẹ sòótọ́, ẹ jẹ́ á ṣàánú fẹ́ tá a bá máa ṣàánú.
Let us show mercy to who we should show mercy to.
Ẹni tó bá ń ṣìwà áwù tọ́ sọ́nà lákòókò tó yẹ kó tọ́ sọ́nà.
The one that is misbehaving, show them the right path.
Ẹ pray jọ, ẹ pray.
Pray, pray, pray.
Ọlọ́run gangan ni jọ.
It is the Lord.
Ọlọ́run, kí oṣù April tó parí.
Lord, before this month of April will expire, send me a helper, O Lord.
Rí aláàánú sí mi. Rí aláàánú sí mi.
Send me a helper. Send my children a helper.
Rí aláàánú sí mi.
Send helpers to us, O Lord.
Ẹgbọ́n sókè, ó yá àdúrà.
In the name of Jesus. Father, in the name
Olúwa, tọmọtọmọ mi.
Me and my children.
Olúwa, rán aláàánú sí mi.
Send us a helper.
Ní oṣù April yìí.
This month of April.
Olúwa, rán aláàánú sí mi.
Send helpers to us, O Lord.
Rán aláàánú sí mi.
Send helpers to me and my children.
Àtẹ̀mí àti ilé mi.
Me and my household.
Rán aláàánú sí wa.
Send helpers to us, Jehovah.
Olúwa, rán aláàánú sí wa.
Lord, send helpers to us, O Lord.
Ní oṣù April yìí.
Before this month of April will expire.
Ọlọ́run àánú ni.
Lord, I need your mercy.
Ọlọ́run àánú ni ẹ́.
Lord, you are the merciful God.
Rán aláàánú tèmi sí mi.
Send my own helper.
Aláàánú ayé mi tó yàn tì mí.
The helper of my life that you have sent to me.
Olúwa, rán sí mi ní April yìí.
Lord, send it to me before this month.
April gẹ́gẹ́ ní kó rán sí Àwọn aláàánú tó yàn mọ́ ayé mi.
This very month of April. The helper that you have designed for my life.
Olúwa, rán wọn sí mi.
Lord, send them to me.
Rán wọn sí mi.
Send them to my children.
Rán wọn sí mi.
Send helpers to Send helpers to my Send helpers Send helpers to Send helpers to
Rán wọn sí ilé mi. Rán wọn sí iṣẹ́ mi. Rán wọn sí ìrìn àjò mi. Rán wọn sí ìdáwọ́lé mi. Aláàánú tó rán sí mi.
The helper that you have sent.
Olúwa, jẹ́ ó jíṣẹ́.
Lord, let them
Kí April ó tó parí.
The April will expire.
Rán aláàánú ayé mi sí mi.
Let the helper of my life The helper that you have ordained for my life.
Aláàánú tó ṣètò fún ayé mi. Olúwa, rán sí mi.
Lord, send them to me.
Jésù Olúwa wa.
Mighty name, amen, amen, and amen.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Olúwa ni tí màá bá pàdé láàárín òní sí ìgbà tí oṣù yóò parí tí ò ní jẹ́ kí n ráàánú gbà.
Lord, the person that I will meet with between today till the month will expire, that will not allow me to receive mercy.
Olúwa, má jẹ́ kí n pàdé wọn.
Lord, please don't let me meet with such person.
Mo fẹ́ kó pray gan.
He wants us to pray.
Olúwa, ẹni tí màá bá pàdé láti alẹ́ yìí títí tí oṣù yóò fi parí tí ò ní jẹ́ ráàánú gbà.
Lord, the person that will meet from this night till this month will expire, that will not allow me to receive mercy.
Olúwa, má jẹ́ á pàdé ara wa.
Lord, don't let me meet with such
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Father, in the name of The mighty name of Jesus.
Ní orúkọ Jésù, ní agbára ìdẹ́yẹ. Olúwa Ọlọ́run mẹ́.
Lord, my God.
Ẹni tí màá bá pàdé láti àṣálẹ́ yìí lọ ní ìgbà tí oṣù yóò fi parí tí ò ní jẹ́ ráàánú gbà.
Person that me and my children will meet with, beginning from this day till this month will expire, not allow us to receive Lord, please don't let us meet with such person.
Ọlọ́run, má jẹ́ á pàdé. Lórúkọ Jésù, a ò ní pàdé.
Lord, in the name of Jesus, we will not meet with such In the name of Jesus, we will not meet with Who is that human being that I may meet?
Ní orúkọ Jésù, a ò ní pàdé. Ẹ̀dá wo ni mo pàdé? Ènìyàn wo ni mo lè pàdé?
Who is that human being that I may meet?
Ẹ̀dá wo ni aya tàbí àwọn ọmọ mi lè pàdé?
Who is that person that my children and my The church members
Àwọn ọmọ ìjọ wa, ta ni wọ́n lè pàdé? Tó lè má jẹ́ kí wọ́n rí àánú gbà.
Allow them to receive mercy.
Tó lè má jẹ́ kí rí ire ìwọ Ọlọ́run.
Not allow them to receive the blessing of In the name of Jesus, we will not meet with such people.
Lórúkọ Jésù, a ò ní pàdé wọn. A ò ní pàdé wọn.
We will not meet with such people.
A ò ní pàdé wọn.
We will not meet with such people.
A ò ní pàdé wọn.
We will not meet with such people.
Jésù.
Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Ẹ jẹ́ àgbàdua.
Let us pray.
Gbogbo ẹni tó ti fi ara kó àdánwò.
Everyone that have entered into problem,
Tó ti fi ara kó àdánwò.
that have used their body to gather temptation,
Tó wá lè fi àdánwò ẹ̀ lé aláàánú wa jìnnà.
that they can use evil on them to send away our helpers.
Olúwa lé wọn jìnnà sí wa.
Send them far away from us.
Olúwa, ẹni tí àdánwò ń bẹ lára ẹ̀.
That person that Warfare
Tí ogun ń bẹ nínú ayé ẹ̀. Nínú ayé ẹ̀ tó lè fi ogun ayé ẹ̀ lé olóore wa
that may use their own warfare to send our helpers away.
Olúwa lé wọn jìnnà sí wa.
Lord, send such people away Father, in the name of Jesus.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Everyone that the war of the enemy may use their own warfare to send our helpers far away To send helpers far away from us.
Gbogbo ẹni tí àdánwò ọ̀tá ń bẹ lára ẹ̀. Tó lè fi àdánwò ayé ẹ̀ lé olóore jìnnà sí wa. Lé aláàánú jìnnà sí wa. Olúwa lérú ẹni bẹ́ẹ̀ jìnnà.
Send such a person away from us. In the name of Jesus Christ.
Lórúkọ Jésù, Olúwa lé wọn dànù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa lé wọn dànù.
Olúwa lé wọn jìnnà. Sí àwọn ọmọ mi, Olúwa lé wọn jìnnà.
Send those
Sí aya mi, Olúwa lé wọn jìnnà.
Send them away from us.
Lẹ́nu iṣẹ́ mi, Olúwa lé wọn jìnnà.
My job, send them away.
Lórí ìdáwọ́lé mi, lé wọn jìnnà.
Everything I lay my hands upon, Lord, send them away. In the name of Everyone that is fighting that is Jesus, send them away.
Olúwa lé wọn jìnnà. Ọlọ́run lé wọn jìnnà. Jésù lé wọn jìnnà. Bàbá lé wọn jìnnà.
Father, send them away.
Ọmọ lé wọn jìnnà.
Son, send them away.
Ẹ̀mí mímọ́ lé wọn jìnnà.
Holy Spirit, send Send them Send them Send them far from me.
Lé wọn jìnnà. Lé wọn jìnnà. Lé wọn jìnnà. Lé wọn jìnnà. Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Àdúrà yẹn jẹ́ àgbà lẹ́ẹ̀mejì sí i.
Let us repeat it two more times.
Àdúrà míì ni ẹ jẹ́ àgbà lẹ́ẹ̀mejì. Àdúrà tí mo fẹ́ pé ẹ̀ẹ̀mejì là ó gbà.
Let's repeat We are going to Let us pray now.
Ẹ jẹ́ àgbàdúrà pé Olúwa, níwájú aláàánú tó rán sí mi.
Lord, before the helper that you have sent to me, Lord, please don't let me speak and let me misspeak.
Olúwa, má jẹ́ kí n ṣi ọ̀rọ̀ sọ. Níwájú aláàánú tó fẹ́ rán sí mi.
Before the helper that you want to send to me.
Kí oṣù yìí tó parí.
Before this month.
Olúwa, má jẹ́ n ṣì sọ níwájú aláàánú mi.
Don't let me say the wrong word.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù.
Father, in the name of Jesus. Father, in the mighty name of Jesus.
Tọmọtọmọ àwa ò ní ṣì sọ.
Me, my husband and my children.
Níwájú aláàánú tó fẹ́ rán sí wa.
In the presence of the helper that you want to send the
Láti alẹ́ yìí. Tí oṣù yóò fi parí.
This month we
Lórúkọ Jésù, a ò ní ṣì sọ.
Not speak the wrong words, O Lord.
A ò ní ṣì sọ.
We will not speak the wrong words, O Lord.
Àwa ò ní ṣì sọ.
We will not speak the wrong words.
Àwọn ọmọ ìjọ wa ò ní ṣì sọ.
Our brethren will not speak the presence of the helpers that you have sent to us.
Níwájú aláàánú tó ti rán sí wa. Lórúkọ Jésù, àwa ò ní ṣì sọ.
In the name of God, we will not speak the wrong words.
Lórúkọ Jésù, èmi àti ẹ̀yin ènìyàn wọ̀nyí.
All of us.
Níwájú aláàánú tá à ń rán sí wa.
For the helpers that are sent to us.
Bẹ̀rẹ̀ láti alẹ́ kí oṣù yìí tó parí.
Beginning from this night before this
Lórúkọ Jésù, a ò ní ṣì sọ.
We will not speak the wrong words.
A ò ní ṣì sọ.
We will not speak the wrong words.
A ò ní ṣì sọ.
Speak the wrong words.
A ò ní ṣì sọ.
We will not speak the wrong We will not speak the wrong We will not speak the wrong Jesus' mighty name, amen, amen, and amen.
A ò ní ṣì sọ. A ò ní ṣì sọ. Jésù Olúwa wa. Mo fẹ́ kó jẹ́ àtúngbà lẹ́ẹ̀kan sí i.
The man of God wants us to repeat that prayer point one more time.
Ọ̀pọ̀ níwájú olóore ẹ̀.
A lot of people before their helpers, the words that they are not supposed to speak is what they will speak.
Ọ̀rọ̀ tí ò yẹ kó sọ ló bẹ̀rẹ̀. Ẹ jẹ́ àtún àdúrà yẹn.
Let us repeat that prayer point.
Ọ̀pọ̀ ló fi ẹnu dènà ara ẹ̀.
A lot of people have used their mouth to hinder themselves before the helpers that were supposed to set them free from their prison.
Níwájú olóore tí ó yọ wọn nínú túbú ayé. Ẹ gbàdúrà yẹn gan-an.
Let us pray that prayer point very well.
Olúwa, níwájú olóore mi.
Lord, before my helper, Lord, don't let me speak the wrong words.
Ọlọ́run, má jẹ́ n ṣìṣọ́ wájú ẹ̀. Joseph, mo like ẹ̀ gan.
The man of God loved Joseph.
Ó sọ fún agbọ́tí pé rántí mi o tó o bá ti dé ìjọba yẹn.
He told the butler that, please remember me when you get to that palace.
Ó rántí mi ń bẹ̀ o.
Oh, remember me there.
Ọ̀rọ̀ kékeré tó sọ nìyẹn.
That just what he said.
Ní ìgbẹ̀yìn, agbọ́tí yẹn padà rántí ẹ̀.
At the end, the butler remembered him.
Ẹ gbàdúrà ní "Ah! Lónìí ni mo rántí ẹ̀ṣẹ̀."
Today I have remembered my sin.
Ọlọ́run, níwájú olóore mi.
Lord, before my helper, don't let me speak the wrong
Má jẹ́ n ṣi ọ̀rọ̀ sọ. Ẹgbọ́n sókè, ọyọ́ àdúrà.
Father, in the name of Jesus. Father,
Mo fi àwọn ọmọ mi lé ẹ lọ́wọ́.
Lord, I commit my children into your hand.
Ẹ̀yin ọmọ mi.
You, my children.
Ní orúkọ Olúwa.
In the name of Jesus.
Níwájú olóore àárọ̀ yín, a ò ní ṣìṣọ́.
We will not speak the wrong word.
Níwájú olóore ọ̀sán yín, a ò ní ṣìṣọ́.
In the presence of you will not speak the wrong word.
Níwájú olóore yín ní àṣálẹ́, a ò ní ṣìṣọ́.
In the presence of your you will not speak the wrong word.
Èmi tí aya àti gbogbo.
Me and my husband
Àwọn ọmọ tó bí.
Pray for the children that you have given us.
Àwọn ọmọ mi ò ní ṣìṣọ́ níwájú olórí àyànmọ́ wọn.
My children will not speak wrong before the helpers of their destiny.
Wọn ò ní ṣìṣọ́.
They will not use the wrong word.
Wọn ò ní ṣìṣọ́.
They will not use the wrong word.
Wọn ò ní ṣìṣọ́.
They will not use the wrong word.
Àwọn ọmọ mi ò ní ṣìṣọ́ níwájú aláàánú wọn, níwájú olóore wọn.
In the name of Jesus, my children that you have given to me before their helper, they will not speak wrong.
Wọn ò ní ṣìṣọ́.
They will not speak the wrong word.
Àtẹ̀mí àti ilé mi, àwọn ò ní ṣìṣọ́.
In the name of me and my household, we will not speak the wrong word.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, amen, amen, and amen.
Ẹ jẹ́ wá gba ẹyọ kan tó kù sí i.
Let us pray this one more.
Ọjọ́ tó bá yàn ní ọjọ́ àánú mi.
The day that you have ordained as my day of mercy,
Lé tó kù kí oṣù yóò parí.
before this month will expire.
Ọjọ́ tó yàn láti ṣàánú mi.
That day that you have set aside to show me mercy, before this month of April will expire.
Lé tó kù kí oṣù yìí parí. Ọjọ́ tó yàn láti ṣàánú mi.
That one day that you have set aside to show me mercy, before this month will expire.
Lé tó kù kóṣù yìí parí. Àárẹ̀ mọ́jọ́ ó mú mi jọ́nà.
Don't let me be sick on that day.
Àárẹ̀ mọ́jọ́ ó mú mi.
Don't let me be sick. Don't let my children be sick.
Ẹ̀jẹ̀ agbó sókè ọyá dúró.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Ní orúkọ ńlá àti Jésù.
Father, in the mighty name of Jesus.
Ọjọ́ tó yàn láti ṣe mí lóore, láti ṣàánú mi, láti rán lóore sí ilé mi.
Jehovah, my God, I pray. The day that you have set to bless me, to show me mercy, to show my children mercy, to send help us to my home.
Àárẹ̀ mọ́mọ́ jẹ́ ó mú mi o.
Don't let me be sick on that day. Don't let my children be sick.
Lórúkọ Jésù, àárẹ̀ ò ní mú mi.
In the name of on that day, I will not be sick. My children will not be sick in the name of Jesus. On that very day that you have set aside to show the children that you have given to me mercy.
Àárẹ̀ kò ní mú mi.
My children will not be sick, O Lord. In the name of Jesus Christ. They will not be sick.
Ọjọ́ ìrí àwọn ọmọ ìjọ yìí.
The day of the blessing of the church people.
Àárẹ̀ ò ní mẹ́nì kankan wa.
None of us will be sick.
Gbogbo àwọn obìnrin wa lórí òkè yìí.
All our women on this mountain, on the day of our celebration, before this month will expire, we will not be sick on that day.
Ọjọ́ rẹ̀ yìí lẹ́yìn tó kù kóṣù ìparí. Àárẹ̀ ò ní ṣe yín. Gbogbo àwọn ọmọ wa lórí òkè àti àwọn tó sì wà níbi oyún inú.
All our children on this mountain, and the one that are still in the womb, on the day of the celebration, our children will not be sick.
Ọjọ́ rẹ̀ yìí. Àárẹ̀ ò ní mú yín. Gbogbo ọkùnrin ìjọ yìí.
All the men of this church will not be sick.
Àárẹ̀ ò ní mú wa. Lọ́jọ́ tí Ọlọ́run yàn ní ọjọ́ òre wa.
On the day that the Lord has set to be our day of in Jesus' mighty name, amen, amen, and amen.
Jésù Olúwa wa. A gbé ọ̀gá ọ̀dọ́ àgùntàn Calvary.
We lift you up.
Ó ṣe fún àṣálẹ́ agbára yìí.
We thank you for this night of power.
Mo fẹ́ sọ nǹkan míì láti gbàdúrà lé lórí.
The man of God wanted to say something for us to pray on.
Bẹ́ẹ̀ mo rí ohun tó kọ síwájú mi nínú wàhálà tán gbé síwájú mi.
But the Lord saw something.
Mo rí àánú.
He saw mercy.
Ìdí ẹ̀ a ò yẹ kúrò lórí àánú yẹn.
That's why we did not move away from that mercy.
A béèrè àánú lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
We asked for mercy. In the name of the Father, the Son, and the Holy Spirit.
Ọlọ́run, ọjọ́ díẹ̀ ló kù kóṣù yóò parí.
Lord, this month of April is many few days.
Ọkàn tó ń wò wá yìí ní gbogbo àgbáyé àti ẹ̀yin ènìyàn wọ̀nyí àti gbogbo ọmọ ìjọ wa pátápátá, kóṣù tó parí, àánú yóò wà yín rí.
The ones that are looking at us all over the world, and those of us in the sanctuary of God, and all our brethren, before this month of April, mercy will locate us, amen.
Àánú yóò wà yín kàn.
Mercy will locate us, amen.
Àánú yóò wà yín rí.
Mercy will locate us, amen.
Àánú yóò wà yín kàn.
Mercy will locate us, amen.
Ọjọ́ tá a kọ̀, tí Ọlọ́run kọ̀, tí Ọlọ́run kọ̀ láti ṣe ẹ́ lóore, láti ṣe mí lóore, láti ṣe gbogbo wa lóore.
The day that is written, that the Lord has written, that the Lord has written to bless us, to bless the man of God, bless all of us on such day, in the name of the Lord, the Father, the Son, and the Holy Spirit.
Ní ọjọ́ yìí, ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, àárẹ̀ kò ní mú wa.
We will not be sick, amen.
Adúgbò gbogbo ògo ní forúkọ rẹ̀.
Thank you because you have heard. Glory be to your holy name.
O ti dá ògo ní forúkọ rẹ̀.
You have answered, glory be to your holy name.
Jésù.